Kí ló dé? Ẹ ṣe wá ń sáré báyìí?
Mo fẹ́ wá bẹ jàmàlà ni.
Ẹ̀yin àtàwọn ta ni?
Mo sáré jẹ lẹ́tọ̀ sọ́dọ̀ màá lè bẹ jàmàlà yẹn.
Alẹ́ bàtà ni jàmbá.
Ìwọ.
Owó ṣàlá. Ṣé wọ́n tẹ̀lé sáré yìí ó ní agbára? Ara fún mi sí i. Ṣé ẹ ní plan?